Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìwọ́de gbòde ní ìlú Ìkìrun lẹ́yìn tí ìjọba kéde ọba tuntun. Ìdí tí mi ò fi bínú sí Ọ̀ṣínbàjò mọ́ lẹ́yìn tó gbé àpótí ìbò tako mi, Tinubu. EFCC gbé òṣùbà káre fún Báńkì Àpapọ̀ Orílẹ̀-èdè Nàìjíríà lórí ìpinnu láti mú ìyípadà bá owó náírà. Àwọn ọ̀dọ́ kan ní ìlú Ìkìrun ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń ṣe ìwọ́de káàkiri ìlú náà lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kéde pé òun ti buwọ́ lu orúkọ Ọmọọba Ọlálékan Akádírì gẹ́gẹ́ bí Akírun tuntun fún ìlú Ìkìrun. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé òpópónà agbègbè Ọjà Ọba àtàwọn agbègbè tó pàtàkì mìíràn ni ìwọ́de náà ti ń wáyé. Àwọn afọbajẹ ìlú Ìkìrun já ewé oyè lé Ọmọọba Akádírì lórí lọ́jọ́bọ̀ lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kéde rẹ̀ gẹ́gẹ́ bí Akírun tuntun. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kéde Yunusa Ọlálékan Kádírì gẹ́gẹ́ bí Akírun tuntun fún ìlú Ìkìrun. Ọmọọba Kádírì di Akírun lẹ́yìn tí púpọ̀ àwọn ọmọ ìgbìmọ̀ afọbajẹ ìlú Ìkìrun fọwọ́ sí orúkọ rẹ̀ níbi ìpàdé tó wáyé lẹ́yìn tí Akírun ti àná gbẹ́sẹ̀. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ sọ pé mẹ́fà nínú àwọn afọbajẹ méje ìlú náà ló fọwọ́ sí orúkọ rẹ̀. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta, ìgbìmọ̀ afọbajẹ ìlú Ìkìrun rọ àwọn èèyàn ìlú Ìkìrun láti gba àlàáfíà láàyè nítorí ètò oyè jíjẹ rẹ̀ ti bẹ̀rẹ̀. Àtẹ̀jáde náà sọ pé Ọ̀dọ̀fin Àríwájòyè Bàbá Abdulrasheed Díẹ̀kọ́lá Àríwájòyè ló léwájú àwọn afọbajẹ náà nílànà gbogbo oyè fún Akírun tuntun láti gorí àpèrè. Bákan náà ni àtẹ̀jáde náà tún rọ àwọn àgbààgbà ìlú náà láti gbé ìgbésẹ̀ láti dẹ́kun àwọn wàhálà tó ń wáyé nílùú náà lọ́wọ́lọ́wọ́ nítorí oyè náà. Ìdílé oyè Ọba Ará ni Akírun tuntun Yunusa Ọlálékan Kádírì ti jáde wá, àwọn 17 ló sì bá du oyè náà kó tó di pé ó já mọ́ ọn lọ́wọ́. Ìtẹ́ Akírun ti ìlú Ìkìrun ṣófo lọ́jọ́ kẹjọ oṣù kejì ọdún 2021 lẹ́yìn tí Ọba Ọláwálé Adédèjì gbẹ́sẹ̀ lẹ́yìn tó lo 30 ọdún ní ipò. Olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti sọ pé òun ti dáríjì igbákejì ààrẹ Nàìjíríà Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò tó gbé àpótí ìbò ààrẹ tako òun. Tinubu ló sọ ọ̀rọ̀ náà ní ìlú Kánò lásìkò tó ń bá àwọn alátìlẹyìn Ọ̀ṣínbàjò lásìkò ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ náà sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ohun tí Tinubu sọ, èèyàn máa ń tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run tó sì máa ń gbọ́, nítorí náà òun gbọ́dọ̀ dáríjì Ọ̀ṣínbàjò lẹ́yìn tó gbé àpótí ìbò tako òun. Ó ní òun kò ní ìkùnsínú kankan sí Ọ̀ṣínbàjò, òun sì ti ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà. Tinubu fi kún un pé òun ti ṣàbẹ̀wò sí Ọ̀ṣínbàjò ní ilé rẹ̀ lẹ́yìn ìdìbò abẹ́nú náà, wọ́n sì tún bá ara wọn sọ̀rọ̀ lásìkò ìpàdé àwọn mínísítà kan. Ó ní, mi ò bínú sí i, mo ti lọ sílé rẹ̀ lẹ́yìn ìdìbò abẹ́nú tí a ṣe, mi sì tún rí i lásìkò ètò kan tí ààrẹ gbé kalẹ̀. Ẹni tó bá ń bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa ń dáríjì ẹlòmíràn. Tí kò bá lè dáríjì èèyàn, báwo ni Ọlọ́run ṣe lè dáríjì irú ẹni bẹ́ẹ̀? Ó ti tán nínú mi. Níbi ìpàdé náà ni adarí ẹgbẹ́ Drone Marshal Support Group Alwan Hasan ti rọ Tinubu láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Ọ̀ṣínbàjò àtàwọn mìíràn tí wọ́n díje láti jẹ ààrẹ nínú ẹgbẹ́ náà lọ́jọ́ kẹjọ oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí. Hasan ní a ti ṣèpàdé pẹ̀lú àwọn ọ̀rẹ́ àti àwọn ọ̀tá rẹ̀ pẹ̀lú. A fẹ́ kí ìwọ àti igbákejì ààrẹ àti gbogbo àwọn tó bá ẹ díje nínú ètò ìdìbò abẹ́lé náà máa ṣiṣẹ́ pọ̀ lójú gbogbo aráyé. Lóòótọ́ ni wọ́n díje àmọ́ ìwọ ló jáwé olúborí. Hasan fi dá ẹgbẹ́ náà lójú pé àwọn yóò ṣiṣẹ́ fún APC nínú ìdìbò ọdún 2023. Tí ẹ kò bá gbàgbé, yàtọ̀ sí Ọ̀ṣínbàjò, àwọn èèyàn 13 míì bíi Ahmad Lawan, Rotimi Amaechi, Dave Umahi àti Yahaya Bello ló gbé àpótí ìbò abẹ́nú àmọ́ Tinubu fìdí gbogbo wọn janlẹ̀. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà EFCC sọ pé rẹ́gí ni ìgbésẹ̀ tí ìjọba Nàìjíríà gbé láti mú ìyípadà bá owó náírà ṣe lọ́kàn àwọn. Alága àjọ náà Abdulrasheed Bawa ló fi ọ̀rọ̀ yìí léde lórí òpó ayélujára Twitter rẹ̀. Ó ní ìgbésẹ̀ yìí ṣe déédé gẹ́gẹ́ bí ìdáhùn sí àwọn ìpèníjà tó ń kojú ìṣàkóso owó náírà ní Nàìjíríà èyí tó ti ní ipa lórí ọrọ̀ ajé àti ààbò tó péye. Ó fi kún un pé EFCC, CBN àti àwọn alẹ́nulọ́rọ̀ mìíràn ti ń ṣiṣẹ́ papọ̀ látẹ̀yìnwá lọ́nà àti mú ìdúródédé bá ẹ̀ka owó Nàìjíríà. Abdulrasheed Bawa sọ pé ọkàn akin ni CBN gbé pẹ̀lú ìgbésẹ̀ yìí tí òun sì ní ìgbàgbọ́ pé yóò mú ìyípadà rere bá ìṣàkóso owó náírà lórílẹ̀-èdè Nàìjíríà. Yàtọ̀ sí ọ̀gá EFCC tó gbóṣùbà káre fún CBN lórí ìgbésẹ̀ yìí, àwọn ẹ̀ka ọmọ Nàìjíríà míì náà ti ń kan sárá sí CBN fún ìgbésẹ̀ àti yí owó náírà padà. Nínú wọn la ti rí Reno Omokri tó jẹ́ alátakò ìjọba tó sì ní ìgbésẹ̀ yìí dẹ́kun àwọn ajínigbé tó ń gba òbítíbitì owó lọ́wọ́ aráàlú tí wọ́n bá jí gbé. Báńkì Àpapọ̀ Nàìjíríà ti kéde pé òun yóò ṣe ìfilọ́lẹ̀ káàdì owó kan One Card bẹ̀rẹ̀ láti ọjọ́ 16 oṣù kìíní ọdún 2023. CBN ṣe káàdì náà pẹ̀lú àjọṣepọ̀ àwọn báńkì tó wà ní Nàìjíríà àti àjọ tó ń mójútó ìbáṣepọ̀ láàárín àwọn báńkì NIBSS. Nínú àtẹ̀jáde kan tó fi síta, agbẹnusọ fún CBN Osita sọ nínú àwọn ìwé ìròyìn pé káàdì tuntun náà yóò mú káràkátà rọrùn Tí yóò sì tún mú àdínkù bá owó orí tí àwọn báǹkì ń gbà lọ́wọ́ àwọn oníbàárà wọn. Báǹkì Àpapọ̀ ní yàtọ̀ sí pé káàdì tuntun náà yóò ran ẹ̀ka okòwò lọ́wọ́ nípa ìmọ̀ ẹ̀rọ, ó ní yóò tún jẹ́ ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro tí àwọn báǹkì máa ń ní. Pẹ̀lú káàdì tuntun yìí, aráàlú lè fi san owó fún oríṣiríṣi ọjà àtàwọn nǹkan míì pàápàá lórí ayélujára àti ATM, dípò kí wọ́n máa lò ju káàdì ẹyọ kan lọ. CBN ṣàlàyé pé tí ètò náà bá fi bẹ̀rẹ̀, Nàìjíríà yóò darapọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè bíi India, Turkey, China àti Brazil tó ti ń lo káàdì owó kan ṣoṣo fún ìgbà pípẹ́. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìwọ́de gbòde ní ìlú Ìkìrun lẹ́yìn tí ìjọba kéde ọba tuntun. Ìdí tí mi ò fi bínú sí Ọ̀ṣínbàjò mọ́ lẹ́yìn tó gbé àpótí ìbò takò mí, Tinubu. EFCC gbé òṣùbà káre fún Báńkì Àpapọ̀ Orílẹ̀-èdè Nàìjíríà lórí ìpinnu láti mú ìyípadà bá owó náírà. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.